Lọ́jọ́bọ̀, ìyẹn ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ti ṣe ọjọ́ 18 oṣù keje tá a wà yìí, ìyún the 18th of July 2024, ìní ìrìn kan máa wò lágbo ilé tíátà Yorùbá nígbà tí ọmọ aṣíwájú àti olùdásílẹ̀ eré tíátà Nàìjíríà, olóògbé Hubert Ògúndé, ìyún olóyè George Ògúndé, tó máa jáde láyè, tó sì jẹ́ pé títí dàsìkò yìí làwọn èèyàn ń ṣèdárò bàbá náà. Ọ̀kan lára àwọn ọmọ Ògúndé tó tún jẹ́ àbúrò George Ògúndé, yún arábìnrin Dayọ̀ Ògúndé, inú lọ kéde ikú ẹ̀gbọ́n ẹ̀ sórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ kó di mímọ̀ pé olórí ẹbí àwọn, ìyún George Ògúndé, ó ti jáde láyé o. Fún àwọn tí kò mọ̀, George Ògúndé òun ni àkọ́bí Hubert Ògúndé tó jẹ́ olùdásílẹ̀ àti aṣíwájú gbogbo òṣèré tíátà Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Bàbá Ògúndé tó jẹ́ pé ó jáde láyé lẹ́ni ọdún 74, 74 years, lọ́dún 1990, òun ló jẹ́ pé ọmọ bíi 10 inú fi sílẹ̀, nínú èyí tó jẹ́ pé George Ògúndé òun gan ni àkọ́bí bàbá náà, òun ni Dáúdù ẹ̀, òun ló tún jẹ́ olórí ẹbí ẹ̀. Ǹjẹ́ kí wàá láṣìírí ikú tó pa George Ògúndé? Báwọn bàbá náà ṣe kú? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí Hubert Ògúndé wípé àìsàn tó ní í ṣe pẹ̀lú àgbà ni ló ṣe George Ògúndé. Ṣe kúkú mọ̀ pé àgbàlagbà bàbá náà, bàbá ò kéré nú ayé, kódà bàbá ẹ̀ ti lé lẹ́ni 80 ọdún, ó ti lé ní 80 years, tó sì ní àìsàn àgbà tó ti ń dà láàmú láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni ló máa padà gbẹ̀mí ẹ̀ lọ́jọ́bọ̀ yìí, ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí. A gbọ́ wípé ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀ àtàwọn ọmọ ọmọ ló ṣùgbọ́n bàbá náà tí wọ́n sì ń gbìyànjú agbára wọn, ṣùgbọ́n ṣé wọ́n kú ti ní kò sẹ́ni tó rí tọ́lọ́jọ́ ṣe. Àìsàn gbèsè tí gbogbo ẹ̀dá sì jẹ ní ti kú. Ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ìní George Ògúndé ń ló san gbèsè ikú ẹ̀ o, tó sì jẹ́ pé gbogbo àwọn òṣèré tíátà iná ń fọ̀rọ̀ bánikẹ́dùn ránṣẹ́ sí ìdílé Hubert Ògúndé. Fún àwọn tí ó mọ̀, George Ògúndé tó ṣẹ̀ṣẹ̀ jáde láyé, tó jẹ́ ọmọ àkọ́kọ́ àti àkọ́bí bàbá Hubert Ògúndé, ó gan ìní ó mà jẹ́ bí ọ̀gá fún gbajúmọ̀ òṣèré tíátà àsìkò yìí ni ọmọọba Jídé Kòsọ́kọ́. Ó wà lára àwọn tí ó kópa ńlá nínú bí Jídé Kòsọ́kọ́ ṣe di gbajúmọ̀ òṣèré tíátà, ó sì wà lára àwọn tó máa ń fún Jídé Kòsọ́kọ́ nímọ̀ràn. Èyí ló jẹ́ kí ọkùnrin náà ó jẹ́ bí bàbá àtàṣíwájú fún Jídé Kòsọ́kọ́. Ṣá o, George Ògúndé, àkọ́bí àti ọmọ àkọ́kọ́ olóògbé Hubert Ògúndé náà ti jáde láyé o, tó sì jẹ́ pé àwọn ẹbí ẹ̀ wọ́n fi ètò ìsìnkú ẹ̀ síta láìpẹ́ jọjọ.